Oòduà náà nù. Èyí fúnjọwọ́ arẹwà lóbìnrin, ọmọbìnrin takuntakun ní sisi akin. Ọmọ mọ́rọ́ ń fọdún ọmọ rẹ̀ sá lónìí o. Ọláyínká mòró ń fọlú oyè yíyẹ ọ́ àṣehùnṣe tún ṣe.
Ọláyínká ọmọ Mòróhùnfólú, oyè yíyẹ ọ́ o, àṣeṣe tún ṣe.
Ọláyínká ọmọ mòró ń fọlú oyè yíyẹ ọ́ àṣeṣe tún ṣe.
Ọláyínká ọmọ Mòróhùnfólú, oyè yíyẹ ọ́ o, àṣeṣe tún ṣe.
Ọmọ Àtinúkẹ́ Àrẹ̀sà lónìí àtọwọ́ àtọmọ o, Àrẹ̀sà lónìí.
Ọmọ Àtinúkẹ́ Àrẹ̀sà lónìí, àtọwọ́ àtọmọ o, Àrẹ̀sà lónìí.
Ọmọ mọ́rọ́ ń fọdún ọmọ rẹ̀ sà lónìí. Ọmọ tẹ́ni wíjọ́ kí pẹ́pẹ́ rẹ̀ mọ́mọ́ ta. Kíkẹ́ kí ọ̀rọ̀ mọ́ bọ́ sílẹ̀ kọ́mọdé lé mọ̀mọ́ rún mú sèré o. Ọmọ òtún wá kàtújà, ọmọ òbùmùbùmù lógbólógbò. Ọmọdé péjú mọ̀ wò mí níran. Ọmọ òpómúlérò mọ̀jà lẹ́kan. Àbí ìlédè tó ara wà lẹ́ ọ̀yàn mẹ́kẹ́dá ní mọ̀ ọjà kẹ̀kẹ́ mi ta dídùn aṣọ lè dìde àwọ̀. Àbí ìbẹ́sù ara wà lẹ́ ọ̀yún. Ọmọ èṣù ọmọ èṣù lé o, ọmọ èṣù ẹlẹ́mu. Ọmọ ríbi sàwíní. Ọmọ rólú ọmọ rẹ̀ sà. Ọmọ rẹ̀ ṣàjèjì ojú ti lálọ́ ọmọ èpò bá rí lọ́lọ́ o, ọmọ elépo rẹ̀ dé ojú omi. Mo bọ̀ rẹ jẹ́ tí mo bọ́ lọ́rọ̀ ó kò fi ìsànfìsàn.
Ọmọ àti
Nírẹ̀sà nírẹ̀sà lé gbogbo mọ́ndẹ́ nírẹ̀sà nílé.
Nírẹ̀sà
Nírẹ̀sà
gbogbo mọ́dẹ.
Nírẹ̀sà nílé. Bùnmi lẹ́pọ̀, bùnmi lẹ́pọ̀.
Àrẹ̀sà.
Bùnmi lẹ́pọ̀, bùnmi lẹ́pọ̀.
Àrẹ̀sà.
Ọmọ láyé dágùn ní mọ̀dẹ́.
Àrẹ̀sà.
Ọ̀rọ̀ mi níjòyè lárẹ̀sà.
Àrẹ̀sà.
Túwàtúyọ̀ lẹ́rùn mú.
Àrẹ̀sà.
Tóun látúpọ̀ ní mọ̀dẹ́.
Àrẹ̀sà.
Bùnmi lẹ́pọ̀, bùnmi lẹ́pọ̀.
Àrẹ̀sà.
Ọmọ Olúyọ̀lé gbéra nílẹ̀ odidi ọmọ ọmọ akábọ̀ òun rẹ̀ mọ́. Ọmọ Ìbàdàn ẹ̀mẹ̀sì ẹ̀gọ́. Ọmọdé alálàdé lélẹ́kùrọ́ nílùú Ìbàdàn Ìbàdàn níbi Olúyọ̀lé ó máa jòrò sùn. Ọmọ Olúyọ̀lé gbéra nílẹ̀ òdìdè máa jayé àwọn bàbá rẹ̀ lọ nílò níjẹ́ ẹ̀yìn abẹ́ lọ́wọ́ ẹ̀. Wọ́n ní Ìbàdàn lónìí dákànlù kan lójú ogun ọ̀tẹ́ gbòǹgbò ọ̀nà sómi sùúrù Ìbàdàn ń mẹ́rù ẹrù rẹ̀ náà mẹ́rù. Wọ́n máa mẹ́rù mọ́ lójú ogun gbéra nílẹ̀ òdìdè. Ìbàdàn lù Ògúnmọ́lá olódò ògbó kẹ̀ríkẹ̀rí lójú ogun.
Ó ti dẹnu.
Ìbàdàn lù Bíkúnlé alágbàlá jáyàjáyà bàbá kó ẹjọ́ o. Ìbàdàn lù Bíkúnlé. Ìbàdàn lù Àjàyí òpórí ẹ̀fọn sáfì làfìlà. Ìbàdàn lù Látọ̀sà Àrí Ọ̀nà Kakanfò. Ìbàdàn lù Òjó Olùkù lóye Òjó Òsùnkù láfìnà ńkọ́ bàbá yín lónílé bàbá yín lólóko.